Àwọn ajínigbé ti tún jí kábíyèsí mi gbé lọ o nípínlẹ̀ Kwara lálẹ́ àná, àìsùn ọdún ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2025 làwọn ajínigbé tún ṣọṣẹ́ o nípínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti tún jí kábíyèsí mi gbé lọ nílùú ààfin Ìlérè níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ náà o. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Jimoh, ọ̀kan lára àwọn ará ìlú náà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ ṣe sọ, nǹkan bíi aago 8 ní alẹ́ níṣẹ̀lẹ̀ náà wáyé o. Ó ṣàlàyé pé wọ́n jí kábíyèsí ìlú náà, Ọba Simon Ibiyinka Ọlánìpẹ̀kun, àti ọmọkùnrin rẹ̀ tó ń sìnrú ìlú lọ́wọ́, Ọláòtí, wọ́n sì yìnbọn fún olórí ọba. Ọ̀gbẹ́ni Jíde, ẹlòmíràn tí òun náà tún bá iléeṣẹ́ ìròyìn sọ̀rọ̀, ó sọ pé ṣe ni àwọn ajínigbé náà da ìbọn bolẹ̀ o nígbà tí wọ́n wọ̀lú. Ó fi kún pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú náà ni wọ́n sun inú làásìgbò mọ́jú o pẹ̀lú ìbẹ̀rùbojo tó gbalẹ̀. Ó ṣàlàyé síwájú sí i pé ìgbà àkọ́kọ́ kọ́ nìyí táwọn ajínigbé yóò ṣọṣẹ́ nílùú ìlú náà. Ọ̀gbẹ́ni Jíde wá rọ ìjọba láti dóòlà kábíyèsí Ọba Ọlánìpẹ̀kun àti àrẹ̀mọ rẹ̀ o. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti gbé olórí táwọn ajínigbé náà yìnbọn fún lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Lásìkò tí òun náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, òjíṣẹ́ Ọlọ́run Samuel Ajayi tó jẹ́ àlùfáà ìjọ tí kábíyèsí náà ń lọ nílùú Ìdọ̀fìàn sọ pé kábíyèsí lọ sọdún nílùú rẹ̀ ní torí Ìdọ̀fìàn ní kábíyèsí ń gbé. Òjíṣẹ́ Ọlọ́run náà ní òun ni oníwàásù ìjọ First ECWA tí kábíyèsí ń lọ. Ìròyìn àgbéyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ o. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká o, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.